3.5 akí gbogbo múmìnì múmìnà wípé àkú dédé àkókò yìí. Ètò tí ẹ máa ń gbádùn ní àkókò yìí náà láṣẹ láti mú wá fún yín, ètò tí àwọn ọmọ mọ̀mọ́ Elizabeth Babatunde tilẹ̀ Gomboro àbọ̀rẹ́rìn ìrúwà tí wọ́n máa ń mú wá fún wa. Ètò ọ̀hún náà ni a pè ní Nurul Islam. Ẹ já gbádùn ẹ̀, bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
La alhamdulillah wasalaatu wasalaamu ala rasulillahi wa ba'd. Adúpẹ́ ní ọ̀dọ̀ ọba olúwa wa. Lẹ́yìn náà tọrọ àlékún kí á ti gé Ọlọ́run fún ànábì wa òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Àwa ń kí gbogbo olùmọ̀ tẹ́tí gbọ́ wa ní àkókò yìí pé a kú àsìkò ọdún iléyá year 2012. Ọba olúwa wa kò ní í ṣe ọdún náà ní àṣemọ fún oníkálukú wa, yóò wá jẹ́ kí ẹ̀mí wa kó ṣe ọ̀pọ̀ ọdún náà láyé. Ẹ̀yìn ọdún iléyá ńlá wà yìí, Ọlọ́run ọba aláàánú jùlọ yóò jẹ́ kó máa dáa fún onílé àti àlejò wa. Àlámọ̀rí ẹnì kọ̀ọ̀kan wa, ọba olúwa wa kò ní jẹ́ kí ó dojúrú nígbà kọ̀ọ̀kan lọ́la kọ́ńfàyàkúnú rẹ̀. Ètò yín, ètò wa, ètò gbogbo olólùfẹ́ òtítọ́ àti òdodo nínú sẹ̀mí ayé tí í ṣe ètò Nurul Islam ló tún gorí afẹ́fẹ́. Èyí tó jẹ́ ètò tí a pínyàmọ́ rẹ̀ fún ìrántí mọ̀mọ́ dáadáa ní Alhaja Elizabeth Babatunde ilé Gomboro Àbọ̀rẹ́rìn lérúwà ní Ọ̀yọ́ State wa ní àhín. Kí ọba olúwa wa kó bá ní kẹ́ mọ̀mọ́ náà, kó sì bá ní gẹ̀ẹ́, kó ṣe ní ẹni ìkẹ́ ńlá nínú àlìjánná onídẹ̀ra tó dára jùlọ lọ́jọ́ gbèǹde àlìkìyàmá. Tí ọ̀rọ̀ bá wá rí báyìí, àwa tí a wà ní ibí báyìí bẹ̀rẹ̀ látòrí èmi Abdulwahid Abdulhamid, lẹ́yìn náà ni àfa Qasim Òjó bàbá Abdullateef. Ẹni tí yóò wà fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ní alẹ́ ìní ni àfa wa Sheikh Abdulrahman Ọlálékan Muhammadu Awwal. Agbọ́nrin tí ẹ̀kọ́ wà dálé lórí òun ni tahrimu dọ́rar, ìṣeléwọ̀ láti máa fi ìnira kan ọmọlàkejì ní inú Islam. Kí ọba aláàánú jùlọ kó là wá níbi ìnira àti àwọn nǹkan tó jẹ mọ́ ìmáa fẹ́ fìnira kan ọmọlàkejì, kó sì wá ní ẹni dáadáa lọ́la la ilaha illallah. Kí Aláàjì bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ náà. Bismillah.
Alhamdulillahi wa kafa wasalaatu wasalaamu ala rasulihi mujtaba. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọ́rọ ìkẹ́ àti ìgẹ̀ fún anabi wa Muhammad, ìkẹ́ àti ọlọ́ọ̀lọ́ọ̀ba ọlọ́ọ̀ba ni mo bá anabi àtàwọn ará ilé rẹ̀, ìlọ́kùnrin ìlóbìnrin, àwọn ẹmẹ̀wà rẹ̀ tí wọ́n tẹ̀lé, àwọn tí wọ́n dúró tì í níjọ́ tí nǹkan tí ó le. A kí àwọn ará ilé lẹ́ẹ̀kan sí i gẹ́gẹ́ bí àwọn bàbá wa bí wọ́n ṣe kí wa síwájú wípé àtúnkù àṣekù ọdún, kọ́lọ́ọ̀bá kó gbà lẹ́sìn fún wa àti fún ẹ̀yin náà, kó wá jẹ́ kí a fi àìkú ká fi dẹ́gbẹ̀ra, kó ṣe wá ní ẹlẹ́mìí gígùn, kó jẹ́ àtán sórí dáadáa, ká fi dáadáa náà ká ibà Ọlọ́run bá pàdé lọ́jọ́ gbẹ̀ǹde alùkìyàmà. Àkọlé ìdánilẹ́kọ̀ọ́ tòní òní àti gbọ́n, ṣùgbọ́n nàbí tá a gbàyọ̀ ni wípé hadithi kan Ó ń bẹ nínú Arba'ina Hadith. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam látọ̀dọ̀ rẹ̀ ní a ti gba hadith wá. Sàbí tó gbà wá, wọn a máa dàpè ní Abu Sa'id al-Khudri. Ó kọ́ rẹ̀ gángan a máa jẹ́ Sa'ad ibn Malik ibn Sinan, kọ́lọ́n bá kó bá ní yọ́nú sí i. Nínú hadith náà, òjíṣẹ́ Ọlọ́run bá sọ níbẹ̀ wípé la darara wala dirar, la darara wala dirar. Gbogbo pátápátá mo rọ̀ wá, ẹ jẹ́ á kọ hadith yẹn, ẹ jẹ́ á kọ sílẹ̀. Kódà ká lè mọ́ ẹnu ọ̀nà ilé wa, lẹ́nu ọ̀nà ibi tá a ti ń ṣe iṣẹ́, ká máa rán wa létí wípé la darara wala dirar. Hadith yìí, afáwa Tirmidhi àwọn ni wọ́n gba hadith yẹn wá. Oríṣiríṣi ọ̀nà ńlá hadith yìí ńlọ́gbà wá. Wọ́n gbà wá léyìí tó ṣe wípé ọ̀nà tó yẹ kí hadith ó gbà tí èdọ́dọ̀ ànábì wọ́n gbà débẹ̀, wọ́n sì gbà léyìí tó ṣe wípé wọ́n àdá kọ sàábé ètò gbọ́rọ̀ náà lẹ́nu ànábì sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n táwọn afáwọn ní hadith ní tí a sọ ni wípé àwọn ọ̀nà tí hadith yìí tó gbà wá, àwọn ọ̀nà yẹn ọ̀pọ̀ púpọ̀, léyìí tó ṣe wípé yuqawwi ba'duha ba'da, apá kan nínú àwọn ọ̀nà yìí ó ń fún apá kejì, ó ń fún ní agbára. Kí wọ́n ní ìtumọ̀ hadith yìí? Ìtumọ̀ hadith yìí ó ní pé la darara, má jẹ́ ó jẹ́ pé látọ̀dọ̀ rẹ ó ní nira, ó ní ó ti bẹ̀rẹ̀ sọ́mọnìkejì, má fi ara ní ọmọnìkejì rẹ. Wala dirar, bíyàn bá sì fara ní ọ, bọ́ bá ṣàìdá sí ọ, má gba ẹ̀san àìdá lára onítọ̀hún. Ṣùgbọ́n dípò eléyìí jẹ́ ní tó ṣe wípé yóò ṣe sùúrù. Hadith tó tún fẹ́ jọ nítumọ̀, òjíṣẹ́ Ọlọ́run bá sọ pé man dọ́rọ̀, ẹ̀ ń bá fara ní ọmọnìkejì rẹ̀, dọ́rọ̀ Allahu bihi, Ọlọ́run bọ́ fara ní onítọ̀hún, yóò fúnlẹ̀ mọ́ onítọ̀hún. Wa man shaqa, ẹ̀ ń bá ṣe pé inú ìṣòro ńlọ tí ọmọ ìyá rẹ̀ ńlọ tì sí, shaqa Allahu alayhi, Ọlọ́run bó gbé òkè ìṣòro yóò gbé síwájú onítọ̀hún náà. Bàbá wa Uthaymin kọ́lọ̀nkọ́ba Nìkẹ́ bàbá, ìgbà tí a ń sọ nípa hadith yìí, wọ́n ní yàtọ̀ ń bẹ láàrin ad-darar àti ad-dirar. Wọ́n ní darar ó ní nira tí èèyàn fi kàyàn tó jẹ́ pé ọmọọmọ ó fi nira ó fi kàn onítọ̀hún ni. Ṣùgbọ́n dirar ń lè tó ṣe wípé èèyàn ò ní lérò. Tayyib, yálà ọwọ́ á ní lérò ni o, ọ̀gbá lérò ni o, wọ́n náà fi ná fi tẹ́ra rẹ̀ wò náà, kó o rí bí ṣe máa ń rí, kó o wo bí ìnira rẹ̀ bó ṣe rí, kó tó di pé ọ wàá fi ìnira kan ọmọnìkejì rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam, Ọlọ́run bá kí ànábì wa, Ọlọ́run kẹ́ ẹ́ pọ̀. Lára àwọn ìkẹ́ tọ́lọ́run bá ṣe fún un tí ọ̀fẹ́ ẹ̀sẹ̀ fẹ́ dàkan ni wípé ó rùn ti yà jawami al-kalim. Ọlọ́run bá ṣàánú ànábì débi pé ọ̀rọ̀ hóró kan tánàbí bá sọ báyìí, gbólóhùn ẹyọ kan tánàbí bá sọ báyìí, àkójọpọ̀ ọ̀rọ̀ kan tánàbí bá sọ báyìí, bíyàn bá ṣe nílàákàyè tó, bí làákàyèyàn bó bá ṣe gbámúṣé tó, bẹ́ẹ̀ lónítọ̀hún ìní ó sì gbọ́ ọ̀rọ̀ ànábì lágbọ̀ọ́yé sí, ìní ó sì gbọ́ ní àgbọ́yé tó. Ààrẹ tó ṣe wípé lórí ọ̀rọ̀ tá a ra sọ yìí tó yẹ pé ó ṣe tíra odindi lórí ládọ́rárà wala dẹ̀rọ̀rọ̀, àwa ń bí Ọlọ́run bá kó ṣe àlékún àgbọ́yé ẹnìkọ̀ọ̀kan wa. Hadithi yìí ó pàtàkì débi wípé kò fẹ́ẹ̀ sí báàbù kan nínú àwọn báàbù fíkìú àfi kó jẹ́ pé hadithi yìí ó ti ṣiṣẹ́ níbẹ̀ darí. Muamalat àbá hadithi yìí àbá níbẹ̀, ibadat àbá hadithi yìí àbá níbẹ̀, gbogbo báàbù pátá tẹ́lẹ̀bí jinayat hadithi yìí ó tún ríṣẹ́ sí níbẹ̀. Ẹni pé hadithi sọ sí wípé ó ṣe pàtàkì púpọ̀, ó ní hadithi yìí ńlọ́jẹ́. Tá bá ń sọ nípa ntí ń jẹ́ ìnira, bóyá àdọ́rà, ìdákẹ́jì rẹ̀ dídùn náfẹ̀yìn, ìdákẹ́jì kéèyàn ó ṣe ọmọnìkejì láǹfààní tàbí lóore kan àbómi, òní dọ́rà ńlọ́jẹ́. Ìkónira bọ́ ọmọnìkejì, ìkósùtà bọ́ ọmọnìkejì. Má gbàgbé àkọ́kọ́ ń tó yẹ kó jẹ́ ìpìlẹ̀ àláàrin rẹ àtọmọ̀yá rẹ, yálà ó jẹ́ mùsùlùmí ni àbí kì í tiẹ̀ ṣe mùsùlùmí, oníkọ́ máa wá bó o ní dáadáa, bó o ní ó ṣe dé ọ̀dọ̀ rẹ̀. Èròǹgbà dáadáa kó máa tọ̀dọ̀ rẹ, kó máa tibẹ̀ sẹ́lẹ̀ sẹ́ńtọ́jọ́ mẹ̀yà rẹ, yálà ẹlẹ́sìn Islam ni àbẹ̀ntí kì í ṣe ẹlẹ́sìn Islam. Má gbèrò ìkàsí ìmọ̀rànká, má jẹ́ ó ti inú rẹ sẹ́lẹ̀ sẹ́ńtọ́jẹ́ ọmọ ìyá rẹ.
Yálà ẹlẹ́sìn Islam ni àbẹ̀ntí kìí ṣe ẹlẹ́sìn Islam, ìfẹ́ ńlọ yẹ ká máa fi bára wa gbé, ká máa wá bó o ní oore, bó o ní ó ṣe jẹ́ ti tewé àti tàgbà wa. Tá bá ń sọ nípa dọ́ràr, àwọn oríṣiríṣi ọ̀nà èyí tí máa ń gbà wá, àsìkò ní òtó àbáṣe máa sọ wípé dọ́ràr oríṣi méjì ńlọ wà, ṣùgbọ́n ẹja máa mú àwọn àpèjúwe rẹ̀ ká máa mú wá. Ìkíní àwọn ọ̀nà tó ṣe pé ẹ̀dá ń gbà tá a fi ń fi ìnira kan ara wa, ìkíní bẹ́ẹ̀ a máa wá láti pàṣẹ wàsíyà ṣíṣe, yẹn ni wípé ṣíṣe wíìl. Tá bá wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lásìkò tá a wà yìí, yàtọ̀ sẹ́ni tó bá jẹ́ ẹni tó lágbọ̀ọ́yé nípa ọ̀rọ̀ Ọlọ́run ọba dáadáa, ọ̀pọ̀ máa rò pé bóyá wíìlì lòun ń ṣe, ṣùgbọ́n ní ti òdodo ogún ara rẹ̀ ò ní ń pín. Ìyẹn ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó pera rẹ̀ tó sọ pé òun ń ṣe wíìlì, tí ó bá ṣe wíìlì ogún ní ń pín, bóyá lé méjì lọ́lọ́run bá jogún fún un, àtọkọ méjì lọ́lọ́run bá jogún fún un, ìyàwó méjì ń lọ sì ní, so ogún ti pínra rẹ̀. Ìyá Rasaki ilé ìtòkè báyìí ní tiẹ̀ àtàwọn ọmọ rẹ̀, ilé ìtọ̀hún lọ́hùn ó ní tiẹ̀ Ibrahimu àtàwọn ọmọ rẹ̀. So tó bá ṣe báwọn, òun pín ogún ara rẹ̀, òun pín lẹ́nu. Abó tiẹ̀ ní ilé bí apẹ̀tẹ́sì ńlé rẹ̀, tọ́ àwọn wí pé tọ́ ọmọ rẹ̀ tó jẹ́ obìnrin ńlá kọ́bí rẹ̀ oníkọ́ fọ́ọ̀mù gbogbo òkè pátápátá, àwọn yòókù ká máa pín sálẹ̀ láàrin ara wọn. Tó bá ṣe báyìí náà, ó fi ìnira kan àwọn eléyìí, ó fi ìnira kan wọn náà. Tá bá ń sọ nípa ìnira láti pàṣẹ wàsíyà, láti pàṣẹ wíìlì ní ṣíṣe, ọ̀nà méjì òní máa ń gbà wá. Ọ̀nà aláwọ̀kọ́ ni wípé ọmọ tó ṣe pé ó ti pilẹ̀ ní nǹkan kan tí ó jẹ nínú ogún tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá wàá wò wípé òun ló kéré jù nínú àwọn ọmọ rẹ̀, àbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́, ìyàwó tá a bá fẹ́ ńlọmọ rẹ̀ máa ń wú ni, òun wò pé ìyàwó kékeré ń lọ bí ọmọ yìí, bó ní tiẹ̀ ò sí ní jẹ́ yá o, kọ̀ wá wò wípé tọ̀ ọ̀dà o, ẹ̀yàn máa ń gbóyún àwọn bọ̀ ilé tí ń bẹ níbi báyìí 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 báyìí, ọmọ yìí ni mo fún ọ, yàtọ̀ sógún léè tí ó jẹ eléyìí ò lẹ́tọ̀. Tó bá ṣe bẹ́ẹ̀, ìnira ńlọ fẹ́ kó bá àwọn yòókù. Yàtọ̀ sílẹ̀ yẹn, ẹ̀yìn rẹ tọ́lọ̀ ń fẹ́ bọ́ tó fúnra rẹ náà lọ fẹ́ da ẹ̀yìn ńlọ fẹ́ dàrú, torí pé wọn ní fojú dáadáa, wọn ní fojú re, wọn ní bọ́ fi wo ọmọ èyí tó ṣe pé ọ̀dá ṣe àsọ́lẹ̀ fún. Lójúṣe lọ́wọ́ bá sallallahu alaihi wasallam fi sọ pé inna Allaha qad a'ta kulla dhi haqqin haqqahu fala wasiyyata liwarithin. Ọlọ́run bá ti pín dáadáa o, ó ti fún kó wá lẹ́tọ̀ọ́ rẹ̀, ìpín kálukú Ọlọ́run ti yàn nàná rẹ̀ nínú alukur'an. Tó bá rí bẹ́ẹ̀, fala wasiyyata liwarithin, ẹni tí ó bá ti jogún, tó bá ti ní nǹkan kan tí ó jẹ nínú ogún, kò lẹ́tọ̀ọ́ ká tún ṣe wàsíyà, ká tún sọ pé à ń ṣe àsọ́lẹ̀ kan àbómi fúnru ẹni báwọn. Yẹn ni wípé ọ̀nà àkọ́kọ́ òǹlẹ́lẹ́yìn ńlọ́jẹ́. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì wa ni wípé ẹni tí ò tiẹ̀ ní jẹ níbi ogún rárá, kò sí ní tó burú, a lè ṣe wàsíyà fẹ́ntà mọ̀ wípé irú ẹni báwọn kò nípìn kankan, kò lẹ́tọ̀ọ́ kankan léyìí tó ṣe pé yó jẹ nínú ogún. Bí alátàrí wípé ẹni ń sìn wá, bí alátàrí wípé bàbá rẹ̀ ṣe dáadáa sí a lọ́pọ̀lọpọ̀, àbí ní tó tiẹ̀ jẹ́ láyé yìí bàbá rẹ̀ lọ́lọ́run bá lò gẹ́gẹ́ bí okùnfà tó fi jẹ́ bẹ́ẹ̀, ọ̀ wá fẹ́ gbàgbé olóore, tó kọ́ wá ṣe wàsíyà fúnru ọmọ báwọn, wàsíyà tó nítumọ̀ ni. Ṣùgbọ́n bó ló ṣe wá sí eléyìí nìkan ń wá lógún. Kọ́ wá jẹ́ wípé ọ wà ní pé tọ̀ ogún rẹ o, kí wọ́n pín sí méjì o, ìdá kan nínú rẹ̀ ká kó fún ẹni tó ṣe wàsíyà fún. Irú wàsíyà báwọn wàsíyà burúkú ni. Nígbà yá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwa náà kálọ̀ wọnú Riyadu Salihin, àlàyé yìí á bá nínú rẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run àtàwọn sàbí wọ́n lọ sílùú Mẹ́kà. Ìgbà tí wọ́n fẹ́ máa padà bọ̀ wá sílé, ìkànnì àwọn sàbí Sa'ad bin Abi Waqqas, Ọlọ́run kádàrá kí àárẹ̀ kó kì í nílùú Mẹ́kà débi pé kò láǹfààní láti tẹ̀lé ànábì àtàwọn sàbí padà lọ sílùú Madina. Ànábì wa lọ sí àbẹ̀wò bàbá yìí. Ìgbà tánábì lọ sí àbẹ̀wò rẹ̀, ó wá ń sọ fún òjíṣẹ́ Ọlọ́run bá wípé a ìrì òjíṣẹ́ Ọlọ́run bá, a inni qad balagani minal waja'i ma tara, ó rí bá àárẹ̀ bó ṣe sọ mí dàbí, wo bí àárẹ̀ bó ṣe dógóńgó lára mi. Tó bá rí bẹ́ẹ̀, ìrì òjíṣẹ́ Ọlọ́run bá, ìǹlẹ́ nìkankan tí ó jogún mi tayọ ọmọbìnrin kan ṣoṣo èyí tọ́lọ́run bá tó yọ̀ǹda fún mi láàyè, gbogbo dúkìá mi pátápátá jẹ́ kí n fi ṣe sàárà. Ànábì ní rárá, Ó ní ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ rí òjíṣẹ́ Ọlọ́run bá ìdá méjì nínú mẹ́ta ńkọ́ jẹ́ n fi ṣe kó máa jẹ́ wàsíyà kí n fi ṣe sàárà fáwọn aláìní. Ànábì ní rárá, ọ̀dà ẹ̀bùn ń dá méjì, ìdá kan kó jẹ́ tọmọ òun, ìdá ẹlẹ́ẹ̀kejì ẹ̀bùn fi ṣe sàárà kó máa jẹ́ ntọ́ ọmọ àdébá níwájú Ọlọ́run. Ànábì ní bẹ́ẹ̀ kọ́, kò rí bẹ́ẹ̀. Ọ̀wá ní ọ̀dà dúkìá òun ẹ̀bùn pín sọ́nà mẹ́ta, ìdá méjì ń bẹ kó máa jẹ́ tàwọn tí wọ́n jogún, ìdá ẹyọ kan nínú rẹ̀ kó máa jẹ́ ntọ́ òun fi ṣe wíìlì, kó máa jẹ́ wàsíyà àsọ́ọ̀lẹ̀, ìyẹn ni pé ká fi bóun na sójú ọ̀nà dáadáa tí láadáa tí ó fi máa padà wá bá òun nínú sàárè. Ànábì wa sọ wípé athuluthu wa thuluthu kabir, nínú ẹgbàá ọ̀rọ̀ mi athuluthu wa thuluthu kathir. Ànábì ní ìdá ẹyọ kan nínú mẹ́ta eléyìí gan tóbi, eléyìí gan pọ̀. Ntí ò ní yóò ṣe bẹ́ẹ̀ ni wípé kọ́ ọ fà wọn tí ó jogún rẹ̀, àwọn ọmọ rẹ̀ tí wọ́n jogún rẹ̀ kó o fi hàn lẹ̀ àgbìyà lẹ́yìn tí ó jẹ́ ọlọ́rọ̀ ọlọ́lá tí ò ní bùkátà sẹ́ni kankan mọ́ yàtọ̀ sí Ọlọ́run ọba, kó o fi wọ́n lẹ̀ lẹ́yìn tí ó rọrọ̀ khairun laka, olóore fún ọ ju kó wá fi wọ́n lẹ̀ ní aláìní tí wọ́n máa gbégbá bára káàkiri lọ́dọ̀ àwọn èèyàn lọ. Yẹn ni wípé nínú hadith yẹn Ànábì jẹ́ àmọ̀ wípé tá a bá ṣe wàsíyà ó bẹ̀rẹ̀ látọ̀rí 1/3 ni. Kódà táwọn afáà sọ ni wípé kámájì yóò tún jẹ́ 1/3, torí pé Ànábì sọ pé wa thuluthu kabir, kájọ jẹ́ bí 1/4, 1/5, 1/6. Torí kíni? Torí àwọn ọmọ tó ṣe wípé wọn ò jogún wa. Yẹn ni pé a máa fara ní àwọn ọmọ láti pàṣẹ wàsíyà èyí tá a bá sọ wípé àsílẹ̀ fún àwọn ọmọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ dákun, ẹ jẹ́ á kíyèsára. Àwa tá a jẹ́ òbí, ní pàtàkì jùlọ àwa tá a jẹ́ alákọ̀wé, ìgbà tá à ń bá ń sọjọ́ òbí, wọ́n máa fa àwọn ọ̀rọ̀ oríṣiríṣi, wọ́n máa fọwọ́ alẹ́ nu wò. Ẹ bàbá, ẹ bó lẹ́sẹ̀ rò wípé káwọn ọmọ yín àsọ́lẹ̀ wo lẹ́sẹ̀ fẹ́ sọ fáwọn ọmọ yín, ibẹ̀ náà lòun ti máa pín ogún ara rẹ̀. Ọmọ bóyá àwọn ọmọ gangan, bóyá ọ̀gangan lọ́gbẹ̀yìn wọn. Ìbọn náà bá ti já mọ̀ wípé walaqad alimna al-mustaqdimina minkum, àwọn tí wọ́n kọ́kọ́ wá sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ti mọ̀. Àwọn tí wọ́n kẹ́yìn kú, Ọlọ́run ọba ti mọ̀. Bóyá ṣẹ́jú rẹ̀ gba ọmọ bí àní wọ́n fi jáde láyé. Ju gbẹ̀ lọ ni wípé nípa wàsíyà ní ṣíṣe, à ń láti fèbèrè Ọlọ́run, à ń láti fi ṣe. Má jí ọ kọjá, jí ọ ma níbi 1/4, 1/5. Bákan náà àwọn tí ó bá jogún, má dẹ̀yìn ara rẹ̀, má dàrú, má tún ṣe àsọ́ọ̀lẹ̀ fún kan ní àwọn tó ṣe pé wọ́n jẹ ogún. Àtẹ̀ntì ò tí kú tó bá wá sọ àsọ́ọ̀lẹ̀ pétọ̀ ọmọ mi báyìí tàṣùn pé yóò jogún, tó ti bẹ́ẹ̀ náà tó tún wá sọ àsọ́ọ̀lẹ̀ fún táwọn tí wọ́n jọ jogún tí wọ́n bá ti yọnu sí, kò sí ní tó burú ńbẹ̀. Ṣùgbọ́n kéèyàn ó fara nìyàn láti pàṣẹ wàsíyà tó eléyàn nínú àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi ńlọ́wà. Bí ìkànnì àwọn sàbẹ̀ Abdullahi ibn Abbas kọ́lọ́mù bá kó bá ní yọnu sí, ẹgẹ́ bí ó ṣe sọ, ó ní alwasiyatu bima yadurru kabiratun minal kabairi. Ká ṣe àsọ́ọ̀lẹ̀ pẹ̀lú tó ṣe pé yóò kó nira báwọn tó ṣe pé wọ́n fẹ́ jogún, ẹ̀ṣẹ̀ ńlá nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá òǹlẹ́lẹ́yìn ńlọ́wà. Ọwọ́ àkáyà ìbá kì í tọ́sọ lẹ́yìn pé wa tilka hududullah fala ta'taduha. Gbàtọ́ náà ọba tó pín ogún tán, ó ní eléyìí ní ẹnu àlọ́ òun Ọlọ́run ọba o, ẹ má ṣe eré kọjá rẹ o, bọ́lọ̀ ń ṣe pín bẹ́ẹ̀ gẹ́lẹ́ oníkẹ́sì filẹ̀. Gbàtọ́ àwọn afáà tí wọ́n ń tú ọ̀rọ̀ Abdullahi ibn Abbas, wọ́n ní tọ́fà ní wípé Ọlọ́run ọba ṣe àdéhùn ìlérí ìyà fẹ́ntì ọba pín, fẹ́ntì ọba ṣe ẹgẹ́ bọ́lọ́run ọba bí bó ṣe ṣe. Níta afẹ́fà yọ láàrin ni wípé lára àwọn ọ̀nà tá à ń gbà tá a fi ń fi ìnira kanra wa láti pàṣẹ wàsíyà wíìlì ṣíṣe láti bẹ̀rù ni ó ti ń wá. Nínú àwọn ọ̀nà yìí bákan náà ni wípé ẹ̀ ń tọ́ wá sọ́dọ̀ rẹ, tọ́ wá yáwó lọ́dọ̀ rẹ, ó sì yá lówó nítòótọ́, ṣùgbọ́n tọ́ wá sọ fún ni wípé tọ́ oṣù kan ní fi yọ lówó, tọ́ bá wá ń kó bọ̀ 50,000 lọ́gbà, 60,000 ìní fi gbà lọ́wọ́ rẹ̀, sọ̀gbọ́n ní ó jèrè ọ̀sàfìsòwò ni. Eléyìí yàtọ̀ sí wípé rìbá ni. Ẹlẹ́ẹ̀kejì tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé ó tún fi ìnira òfin kọ́ ọmọ ìyá rẹ̀ tó jẹ́ ẹlẹ́sìn Islam. Ẹ̀ ń bá jẹ̀yàn lówó, ìkànnù mẹ́ta ni, ìkànnù ọ̀nà mẹ́ta ni. Yìí máa kó o bun ní gbogbo owó ń tó bá rí wípé kò tiẹ̀ tù kò bá nǹkan dẹ́rùn fún ẹ̀ ń tó yáwó lọ rẹ̀, yìí máa kó o bun pátápátá. Tàbí bẹ́ẹ̀ tiẹ̀ kọ́ kó ló bun nílàjì, kó yọ̀ǹda ìlàjì fún pétọ̀ ǹjẹ́ Ọlọ́run bá ní kó rí ìlàjì yòókù kó wá san. Tọ́wá ń pò lè bun nílàjì àbó tí ẹ lè bun lódìndín owó, ntọ́wá yẹ kó o ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ni wípé kó wá ṣe sùúrù, kó o ṣe farada, kó o fún ní kó o farada ẹ gbogbo ọjọ́ tọ́lọ́run bá ní ó tó rí san, ọ wá ṣe sùúrù tí ó fi wá rí san.
Àwọn tá a wí yìí àmúwá láti àpò ara wa nínú ayé alukoran. Ìgbà tí Ọlọ́run bá ti ń sọ nípa rìbá, Ọlọ́run wa ní wa in kana dhu usratin fanadhiratun ila maisara. Tabarẹ̀ ń tọ́yáwó tó ṣe pé nǹkan ò tí ì tùbà tó ṣe fún lórí kọ̀bàkólé, lórí ẹ̀ náà lọ́wà, lórí ìṣòro náà lọ́wà, kọ̀sọ́nà kankan, kọ̀sọ́nà àbáyọ tí ó gbà tí ó fi san owó òun, Ọlọ́run ní ẹ lọ lára títí tí yóò fi rí san. Ọlọ́run tó wá sọ lẹ́yìn rẹ̀ wípé Ọlọ́run wa ní wa an tasaddaqu khayrun lakum, kẹ wá yááfi owó, kẹ yááfi ẹ̀ fún, kẹ ẹ̀ bùn. Ọlọ́run lẹ́yìn ńlọ́lọ́ọ̀rẹ́ fún yín jùlọ táyẹ̀pẹ́ bá mọ oore àtẹ̀sán èyí tọ́lọ́run bá tó pè àmọ́ fẹ́ntọ́ bá ṣe bẹ́ẹ̀. Ẹ wá lórí pé kéèyàn ó bùn níláàjì, àárẹ̀ lè náà kà nínú Riyadu Salihin, Ka'b bin Malik àti Ibn Abi Hadradi. Ibn Abi Hadradi ó jẹ Ka'b bin Malik ó jẹ lówó. Káàbù wa kànú mọ́sálásí, bó ṣe à ń béèrè lọ́rẹ̀ ní pẹ́tọ́ owó mi dà, owó mi dà. Ariwo ìwà kàn bá ó dé tí gba ànábì nínú ilé, bá ànábì sí àjòjì sanu pẹ́tọ́ ìrẹ́ Káàbù ọmọ Malik. Ànábì wa tọ́ka pẹ́tọ́ ìlàjì ń bẹ̀ yá fún onítọ̀ òun ti gbọ́ èrè òjìṣẹ́ náà ọba. Bẹ́ẹ̀ náà ló sì pa Ibn Abi Hadradi ọ̀pá láṣẹ wípé ìlàjì tó ṣẹ́kù ìwọ náà wá bó ló ṣe san. Níta fẹ́ fàwọn ni wípé nínú àwọn ọ̀nà tá à ń gbà tá a fi ń fi ìnira kanra wa, òun lè tá a máa ń fi ń kan ẹ̀ńtọ́ bá yáwó lọ́wọ́ ẹni, èlé gan yóò ti padà tún wá tóbi tí ó ti pọ̀ ju owó tí wọ́n pilẹ̀ yá gangan lọ. Ẹ dákun, ẹ jẹ́ àkíyèsára níbi eléyìí. Nínú àwọn ọ̀nà tá a máa ń gbà tá a tún máa ń fi ìnira kanra wa, ẹ̀ńtọ́ yálé gbé lọ́wọ́ rẹ̀ oṣooṣù nílé tiẹ̀ ẹni máa lékún, ó sì bẹ̀rù Ọlọ́run. Agbọ́ pípàánù wọn, símẹ́ǹtì wọn, gbogbo èròjà lé ńlọ wọn. Ìbólọ̀ ti sàánù rẹ̀ kó tó di pé àwọn nǹkan yìí kó tó di pé yọ ọmọ wọn. Ó sì jẹ́ pé lóṣooṣù ìwọ́n sá máa fara ní àwọn tí wọ́n yálé gbé lọ́wọ́ rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ àkíyèsára níbi eléyìí náà. Eléyìí náà ọ̀dà tó. Bàbá onísìgá, wọn náà bẹ̀rù Ọlọ́run ọba. Èéfín sìgá rẹ̀ ń ṣe lọ́sàntú gbùù lọ́sàntú sáwọn èèyàn lójú. Ìnira ńlẹ́lẹ́ kọ́kọ́ jẹ́ fún wọn gangan lágbára rẹ̀, látàrí wípé yóò padà jẹ ìfun, yóò padà jẹ ẹ̀dọ̀ ara rẹ̀, yóò padà ní kánsà káyìn náà ni kọ́nà ọba kó ṣàánú wa. So ó tún wá tú sáwọn èèyàn lójú, èéfín sìgá yóò wá kó sára àwọn èèyàn bí gbà pé ẹni gangan ló tiẹ̀ mú sìgá. Ẹ̀jẹ̀ àkíyèsára, Ọlọ́run ọba ọ̀fẹ́. Nínú ẹ̀ náà bákan náà, àwa tá a jẹ́ oníṣòwò, ọjà táwọn èèyàn ti ń bùkátà sí, ká máa wá kó pamọ́, ká máa kọjá, ká máa kó síta, ká máa retí ìjọ wo ni ọjà yẹn ni ó tàn ní lórí igbá tó a jẹ́ pé àwọn máa wá tà lówó gọbọi. Eléyìí náà nínú àwọn ìfaranìyàn òǹlẹ́lẹ́yìí òǹlọ́wà. Eré bàbá tó ọkọ lé, àwọn tí wọ́n jẹ́ àfa súnà ọkọ lẹ́à làwọn tí wọ́n bẹ́ ń lé, ọwá lọ mú tọ́ọ̀gì kan, ọwá lọ gbélé, ọlọ gbélé fún un, ṣé kọ́ máa wà tí ọ̀dà sáwọn ẹlẹ́yà ni. Ògbélé náà lára àwọn ọ̀nà tá à ń gbà tá a fi ń fi ìnira kan ẹni tó jẹ́ ọmọ yẹn ni ìlẹ́lẹ́ wa. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ aládùúgbò rẹ̀, òun fara ni wọ́n látàrí àwọn rédíò rẹ̀ ètò ọmọ yín òkè, ọ̀tọ́ pé ọmọ mi yóò ta gèrè ni nígbà tó bá wọlé, tó bá yín rédíò rẹ̀, tó bá yín sókè, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ọ̀nà èyí tó ṣe wípé à ń gbà tá a fi ń kó ìnira bá ara wa. Àsìkò ní òtó àwọn ọ̀rọ̀ àfihàn báwọn láti lè bá fi àyè lẹ̀ fún àwọn ìbéèrè tí a bá fẹ́ béèrè láti ilé, kọ́nà bá kú sí àánú ẹnì kọ̀ọ̀kan wa.
Alhamdulillah, a máa dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba púpọ̀ púpọ̀. Ọlọ́run ọba yóò bá ní san yín ní ẹ̀san rẹ̀. Odidi ìdánilẹ́kọ̀ọ́ yìí ó kún kẹ́kẹ́. Ọlọ́run ọba ó sì yí pé kí ẹ̀yàn nàna àwọn ojúpọ̀nà tí ẹ̀dá lè máa gbà fìnira kan ọmọlàkejì rẹ̀ lẹ́ni tí ó fura mọ̀ tàbí tó lè má fura mọ̀ nígbà míì, kí Ọlọ́run ọba aláàánú jùlọ kọ́mọ̀sí wa lẹ́ni tí ó máa ìnira kan èyíkéyìí ẹ̀dá Ọlọ́run, kọ́mọ̀sí jẹ́ kí a fi ìnira kan ara wa pẹ̀lú. Ètò yín, ètò wa, ètò Nurul Islam, èyí tí ó máa ń wáyé ní ìrántí màmá wa Alhaja Elizabeth Babatunde Ilé Gomboro Àbọ̀rẹ́rìn Èrúwà ní Ọ̀yọ́ State ń bí, kí Ọlọ́run ọba kó bá ní kẹ́ màmá náà, kó sì bá ní gẹ́ màmá náà. Gbogbo ohun tó fi yélẹ̀, Ọlọ́run má jẹ́ kí ó bàjẹ́ láéláé lọ́la ìjọkan ṣoṣo rẹ̀. Ní àkókò yìí, a ní àǹfààní láti máa tẹ̀ wá ní aago. Ẹ kúkú ti mọ nọ́mbà tẹ́ fi máa ń tẹ̀ wá ní aago 028711666, 028711666, So a ti lè máa jọ wà ní aago báyìí, ṣùgbọ́n kó tó di wípé a máa gbọ́ ìpè, wọ́n jẹ́ kó yé wa nínú ẹ̀kọ́ wípé àìṣe wíìlì fún kan nínú àwọn ológun wa nínú ṣẹ̀ríà. Tó bá wá ṣẹlẹ̀ wípé ààrẹ nìkan ó ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ jẹ́ àfáà, ǹjẹ́ n tó ṣe yìí kí la lè ṣe sí nínú ìlànà ṣẹ̀ríà?
Àkọlọ̀nba ní sàwọn bàbá wa ní ẹ̀san olóore. Ẹni tí rẹ léyìí tí ọba ṣẹlẹ̀ sí táyépà àfa tàbí kó tó jáde láyé ńlọ́ba ti ṣe léyìí, à á pè lákèsí pé n tó ṣeun ó kù díẹ̀ káàtó torí pọ̀ tako ìlànà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Táyépò tí wàá jáde láyé tó kù bá ṣe wíìlì lẹ́yìn tó kù bá sọ lẹ́yìn tí ọba ti bá mu, á lè yí padà, kò sí ní tó burú.
Ẹ ti wọlé.
Àwọn àlejò àtúntà.
Wa alaikum salaam wa rahmatullah.
Tẹ̀sílìm ló sọ̀rọ̀ látọ̀dọ̀.
Ẹ ṣe ọyá ìbéèrè.
Ìbéèrè mi ni pé nípa tí wíìlì tẹ́ sọ yẹn. Jẹ́ tó bá jẹ́ pé ẹni tó ní ogún yẹn, ẹni tó ní ogún yẹn, ogún yẹn ò pọ̀, ṣùgbọ́n ó ti wá pin ní ẹ̀jẹ̀ wọn lẹ́jẹ̀ wọn láti ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ó bójúmu nínú ṣẹ̀ríà Islam? Gbẹ̀gẹ́ wa dáa.
Ìdáhùn lórí eléyìí ni pé kò bá mu nínú ṣẹ̀ríà Islam.
Wọ́n ti gbọ́ yín.
Ẹ̀ ń bá ti kú là máa pín ogún rẹ̀, téèyàn bá sì ń bẹ láyé èèyàn lẹ́tọ̀ọ́ láti pín ogún ara rẹ̀, sọlẹ́ yóò lẹ́tọ̀ọ́ nínú ṣẹ̀ríà Islam o.
Kí ni wọ́n fi ń ṣe?
Bákan náà ìbéèrè tí wọ́n béèrè nínú agodo níbí, wọ́n ní àwọn tí wọ́n bá jẹ́ bí oní jẹnẹrétọ̀ nǹkan kan àbẹ́lẹ́rọ ṣògbéléyìn náà lábẹ́ ìnira òǹlẹ́lẹ́yìn ńlọ́wà kọ́nà ọba kójọ kó ṣe àánú wa mọ́tòrí àǹfààní tiẹ̀ kọ́ máa fi ní ọmọ nìkejì kọ́ máa fi ní lára.
Naam. Ẹ ti wọlé.
Hello.
Hello.
Àfáà Yakubu láti Ìgbòho. Ìbéèrè mi kò bá ẹni tí wọ́n ti fún wa ní ìsinmi.
Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́ wéré tó lọ́jọ́ lọ.
Ní bí ọjọ́ pẹ̀lú sẹ́yìn, ìkan nínú àwọn pìrìsẹ́ńtà wọ́n gbé àfáà kan wá sí orí rédíò. Àfáà yẹn wá ń sọ ọ̀rọ̀ fún wa pé Suratul Fílì wọ́n fi ń tẹ̀lé ọ̀rọ̀ wọn pé Ọlọ́run ní bùkátà sáwọn ẹ̀yà ló fi rán ẹyẹ wá láti wá dáàbò bo ilé rẹ̀. Wọ́n fi ń gbé iṣẹ́ tí wọ́n lẹ́sẹ̀ nítorí pé àfọ̀njálàbí ni wọ́n. Ṣé wọ́n dá bọ́n ṣe ń lo súrà láti ṣe bẹ́ẹ̀? Àbáwọn ẹ̀yà ni Ọlọ́run ní bùkátà sí ìjọ náà lọ.
Ẹ ṣeun àti gbọ́ nítorí pé àáfàá babaláwo àwọn àáfàá oníṣègùn ìní wọn ti gbọ́ yín, ẹ bá ní dá wọn lóhùn wéré.
Ọlọ́run san ilẹ̀ sàré sẹ́rẹ̀ tí ó bá jẹ ogún kógún ìtàkìtà òun náà ní yọ pa so àtàmà fífi má àtàmà òun lélẹ́yìn àbúrò àtú àtàwọn ọmọ ogun rẹ̀ lọ́lọ́run rán ẹyẹ àbábílà tọ́ran wọn sí so bẹ́lẹ́yìn bó ṣe jẹ́ nù kò ní nǹkan kan ṣe pẹ̀lú kìí ṣe yẹ àjẹ́ o.
Ẹyẹ àbábílà kì í sì ṣẹyẹ àjẹ́. So ẹ jẹ́ á gbọ́.
Naam.
Hello.
Hello.
Hello, hello, ẹ ti wọlé.
Ẹ kálẹ́ sà.
Ẹ jẹ́ á gbọ́, ẹ jẹ́ á gbọ́.
Àwọn àlefọ́.
Wa alaikum salam.
Wa aleykum salam.
Ẹ lórí ogún pínpín ni mo fẹ́ béèrè.
Naam.
Iye tí wọ́n bá tó ogún lẹ̀, ẹni tí wọ́n bá tó ogún fún, tó bá ti kú kó tó di pé ẹni tó kú ogún lẹ̀ ń kú kọ́ kí wọ́n ṣe ogún ọmọ tí a fún un. Ìyẹn ìbéèrè àkọ́kọ́.
Ẹ ṣeun.
Ẹlẹ́ẹ̀kejì, ṣé àfa kan fẹ́ pé ó máa ń ṣe wá láti di aago 5 títí tí èdè aago 5:30. Á wá rìkọ́dù tó ṣeun, á rìkọ́dù ẹ̀ lẹ̀. Tó bá jẹ́ àtúndà 5:30 yóò àtúnṣe tó gbé tó rìkọ́dù yóò tún gbé sí ilé. Ṣé gbogbo àwọn aládùúgbò ẹ̀ pé báwo ló ṣe lójoojúmọ́? Ṣé ara ìnira ni àbí ìlera kọ́?
Ọ̀yà ti gbọ́ ẹ.
Ẹ ṣeun, Ọlọ́run san yín lẹ́san olóore. Eré ẹlẹ́ẹ̀kejì ẹni màá ti bẹ̀rẹ̀. Àáfà tó ṣe wá àṣà tí a tún bẹ̀rẹ̀ sí ní play rẹ̀. A rí i pé lásìkò tí a ń play rẹ̀ àwọn èèyàn wọn àkálukú ó ti jí. Àgbọ̀túngbọ́ ni fáwọn tí wọn bá ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ká sì máa gbọ́rọ̀ Ọlọ́run ọba kò sí nira níbi eléyìn yóò fi jóore fáwọn tí wọn ò tí gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ẹ wàá rẹ̀ ń tó ṣe wípé ó pín ogún rẹ̀ lẹ̀ kó tó di pé yóò jáde láyé. Àti kan náà ọmọ rẹ̀ tuntun wá padà jáde láyé. So ìgbà tó ń bá kú gangan ńlá yẹ̀wò. Ìgbà tó ń bá kú àwọn ọmọ tí wọ́n bá ṣẹ́kù nù wọn làwọn tó ṣe pé wọ́n lẹ́tọ̀ọ́ láti jẹ ogún. So bẹ́ẹ̀ àwọn bàbá wọn padà máa ṣàlàyé fún nípa tó jẹ mọ́ ogún. Ntí kásá dì mọ́wọ́ ni pé tókù bá ilé kú, tọ́ba ilé fi ọmọkùnrin, tọ́ba ilé filẹ̀, àwọn àbúrò bàbá, ẹ̀gbọ́n bàbá kí wọ́n yá wá bí, kí wọ́n bìlà, kí wọ́n wá bí gbà, torí wọn ò ní nǹkan kan tí wọ́n jẹ máa ń bi ogún nù kọ́lọ̀ nsànú wa.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Báyìí ni ètò wa yóò mọ̀ ní alẹ́ kí ọba Olúwa wa kó gbà ní ẹ̀sìn fún wa, torí pé kò sí alágbára kan àfi Ọlọ́run subhanahu wa ta'ala.
Àfọlọ́wọn bá.
Àwọn tó ṣe wípé wọ́n máa ń sọ agbára mọ́ọ̀dọ̀ àwọn ayé kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Ẹ sọ àwọn èèyàn mọ́ Ọlọ́run tó jẹ́ alágbára, ẹ má so wọ́n Mọ́ọ̀dọ̀ àwọn àjẹ́, ọ̀lẹ ní àjẹ́, Ọlọ́run ní alágbára. Ká dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run nìkan ni ká máa pè, ká má máa pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run ọba. Kí ọba aláàánú kó dákun kó ṣàánú wa. Ní orí ètò yìí, ẹni tí ń bá ní gbé sókè, tí ń bá ní gbé sílẹ̀ ní Alhaji wa Ọpẹ́yẹmí Hamzat, ṣùgbọ́n ẹni tó Adéyẹmí Hamzat, ṣùgbọ́n ẹni tí ó jẹ́ olóòtú ètò ní Alhaji Tohir Abọ́ládé Imam. Èmi tí ẹ̀ ń gbọ́ mi ní Abdulwahid Abdulhamid. Kápàdé láyọ̀.
Ètò Nurul.